Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We have two bed dental, and we have a physiotherapy, and we have a ward on the third floor. On the fourth floor is the theatre.
The theatre, fantastic. Me, I have a small university like it's not as big because you know I do things out of that it's a
I saw you opened it.
Oh, you saw it.
Okay.
So this.
It was earlier this month.
Yeah. So this, honestly speaking, I'm so so
Congratulations, sir.
Lọ́kì o.
I that will get back to the It's good to have a dream and a vision, but it's nice to have a father that listens.
3 years ago, I saw you.
Yes, sir.
You have this dream.
For the last 10 years. No, for the last 10 years. I was a medical doctor. The main reason I became a medical doctor was because of Shegun. When Shegun was young, he was very sick.
Yes. I know.
And over the years, He's abroad.
Is he coming today? Oh.
But he's in spirit. But it was the reason I went to the medicine. So I've always wanted to.
Àṣẹ, kábíyèsí olóòrùn.
Ìlera lọ́rọ̀. Ọlọ́run á tó máa gbọ́ ọ̀rọ̀.
Àṣẹ.
Ọlọ́run máa fún yín ní ìlera.
Àṣẹ àfọ̀gbọ́n kábíyèsí.
Ẹ ṣe ń rántí ọmọnìyàn, ẹjọ́ bá fẹ́ràn ọmọnìyàn ní òfin ìlú kan báyìí. Ọ̀rọ̀ afẹ́ràn yín.
Àṣẹ, kábíyèsí.
Bí ilé dáadáa tẹ́ ti jáde, ọ̀nà wa tó máa là.
Àṣẹ, Àṣẹ, kábíyèsí.
Àṣẹ. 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 Àṣẹ.
Àwíṣe àfọ̀gbọ́n kábíyèsí. Àṣẹ wà.
Inú mi dùn, ayọ̀ mi kún, orí mi wú fún nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo rí nípa ọ̀nà yẹn á túbọ̀ máa là.
Àṣẹ.
Iyì àti ẹ̀yẹ lẹ gbé wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ṣe fún Èkó nìkan, torí irú nǹkan báyìí kò wọ́pọ̀. Ọlọ́run tó wá fi sí ọkàn yín àti bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́dọ̀ bàbá, bàbá Ọjọ́lé, Ọjọ́lé of the source, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run máa bá mi tún wọn.
Àṣẹ.
Nǹkan rere tẹ́ ti fi lọ́lẹ̀ nínú ẹbí yín, ẹbí àwọn òṣìṣẹ́ yín, ọwọ́ wọn náà àtún kàn.
Àṣẹ.
Àwọn náà àga láyé Wọ́n ṣe ń ṣiṣẹ́ oníṣẹ́, Ọlọ́run á bá mi ṣiṣẹ́ tàwọn náà.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Wọn ò ní ṣàìsàn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, spiritual father, Ọlọ́run á bá mi dúró tì.
Àṣẹ.
Ẹ kú àdúrótì, ẹ kú àdúrótì. Iṣẹ́ ayé àti iṣẹ́ ọ̀run là ń ṣe. Nítorí pé ìwà rere la fi ń gbé òde ọ̀run. Ìwà rere ní, torí pé ẹni tí ó bá lálàáfíà, inú á dùn, ilé ayé ilé asán, owó ò jámọ́ kankan. Àlàáfíà ló jámọ́ kankan jù láyé olójú. Ìsọ̀ àlàáfíà la wà. Lágbára Ọlọ́run Olódùmarè, àlàáfíà la máa rí.
Àṣẹ, kábíyèsí.
Ọ̀nà yín á dẹ̀ là. Lágbára Ọlọ́run Olódùmarè, inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún. Lágbára Ọlọ́run Olódùmarè, á túbọ̀ máa dùn.
Àṣẹ. Lọ́kì. Àwíṣe àfọ̀gbọ́n kábíyèsí. Àṣẹ wà. Àríwẹ̀ kábíyèsí.
Láṣẹ.
Lọ́kì o.
Congratulations.
Lọ́kì o.
So I think I'm free today. Because this is fantastic.
You've gone round.
Yes. Mo ti ń ṣe mọ̀ nígbà tí ẹ pè mí, ẹ ti pè mí bí ẹ̀ẹ̀mejì, ah, mo ní mi ò gbọ́dọ̀. Wọ́n ní kí n dé bí 10, kí n wá sún Èkó ní pé 10.
Wọ́n ní kí n má dé tí.
Àti 10 yẹn náà dáa, ó dáa. But I enjoy it. This is the best moment for me. Mo ti ẹ̀ like tí mo tètè dé. Inú mi dùn. Tí àwọn tọ́lọ́run kẹ́ tó bá ṣe irú ilé méjì mẹ́ta, kí là ń lọ ìlú òyìnbó fún? Eléyìí ti tó wa, bàbá. Ọlọ́run á túbọ̀ máa bá mi.
Àṣẹ.
Iṣẹ́ fọlọ́run gbogbo gbà. Ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ.
Àìsàn burúkú ò ní ṣe yín. Àṣẹ. Inú yín á dùn, ayọ̀ yín á kalẹ̀. Gbogbo ayé ò ní lò fún yín. Àṣẹ. Gbogbo wa náà, ẹ̀yin nìkan kọ́ lẹ ṣe fún ẹbí, ẹ ṣe fún gbogbo wa. Torí ìlera lọ́rọ̀. Tó bá ti ní ìlera báyìí, Ó ti ní ọrọ̀ lágbára Ọlọ́run Olódùmarè, ara ò ní ní yín. Ẹ ní rí ìnira o. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń dùn wá nú ìdùnnú lélẹ̀. Torí ẹlòmíì kò tiẹ̀ rò kan lé. Ọlọ́run kẹ́ yín, gbogbo tọ́lọ́ fi ń kẹ́ ọ̀ láyé lọ́lọ́run fi kẹ́ yín. Lágbára Ọlọ́run, inú yín máa máa dùn. Inú mi dùn lẹ́nu púpọ̀, ayọ̀ mi kún lẹ́ni pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe fún dókítà, ẹ̀yin lẹ ṣe fún dókítà, ẹ ṣe fún gbogbo wa ni o. Lágbára Ọlọ́run, ibi tí bàtà ti wá ń ta ẹ̀yin náà lẹ́sẹ̀, tẹ́ ẹ sọ fẹ́yàn kankan láyé. Àárọ̀ ọmọ.
So, Bíọ́lá.
Mo wà ní daddy.
Jẹ́ á lọ jókòó.
Okay. Ìsàlẹ̀ la ń lọ. Hall. A lè jókòó sí boardroom. Boardroom. But it's already 11. Boardroom wà.
Just.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.